Lọ́jọ́ orí, àtúnṣe ń ra kòrò bí ọmọdé. Nàìjíríà, giant of Africa, lórúkọ Jésù mo ní kó gbàtúsílẹ̀.
We no need bad government like that. Innocent souls have been wasted because of this SARS. They wasted innocent souls.
Bí Nàìjíríà ṣe mí lọ yìí kò máa yé wa rárá. Bí Nàìjíríà ṣe mí lọ yìí kò máa yé wa o. A kò bára wa sòtítọ́ ọ̀rọ̀. Adìyẹ funfun kò mọ́ra rẹ̀ lágbà o. Dubai tọmọ Nàìjíríà mi rè é, wọn kò tó wa lọ́jọ́ orí. South Africa tọmọ Nàìjà mi lọ o, wọn kò tó wa lọ́jọ́ orí. Ọ̀pọ̀ tún kàwé, wọn ò ríṣẹ́ fi ṣe. Ọ̀pọ̀ nínú wọn ló ń kiri búrẹ́dì. Ológun ló lè ṣe kódà, ọ̀rọ̀ irọ́ ni. Alágbádá ló lè ṣe, ọ̀rọ̀ irọ́ ni. Ọlọ́run nìkan ló lè ṣe kó dára. Nàìjíríà ti dàgbà lọ́jọ́ orí, àtúnṣe ń ra kòrò bí ọmọdé. Nàìjíríà, giant of Africa, lórúkọ Jésù mo ní kó gbàtúsílẹ̀. Lótìtọ́ lódodo ò lágbòmìnira lọ́wọ́ òyìnbó ò aláwọ̀ funfun, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ti dè wá nígbèkùn. Lọ́jọ́ wo la mí àbọ̀nà olùgbọ́ mi? Bribery and corruption ní Nàìjíríà, àtọmọdé àtàlàgbà ló ń parọ́. Boko Haram àwọn yẹn gbàjọba, ẹ̀mí ènìyàn sọnù, a kò bìkítà. Ìmọ̀tara ẹni nìkan lórílẹ̀‐èdè yìí, àwọn agbófinró ò ló tún rúfin nítorí owó. Òmìnira ń bẹ lọ́dọ̀ rẹ o, Elédùmarè wá fún wa. Nàìjíríà ti dàgbà lọ́jọ́ orí, àtúnṣe ń ra kòrò bí ọmọdé. Nàìjíríà, giant of Africa, lórúkọ Jésù mo ní kó gbàtúsílẹ̀. Nàìjíríà ń ṣàárẹ̀, ara mi ní gbogbo olùgbénú rẹ̀. Òtítọ́ ò sí mọ́, irọ́ là ń lé kiri nítorí àtijẹ ara mi, nítorí àtijẹ ara mi. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ké pe Ọlọ́run o lóko ẹrú o, ó gbọ́ tiwọn. Ọlọ́run tó gba Ísírẹ́lì lọ́wọ́ Fílístínì, á gbà